Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbé ọ̀gá fún àkókò tó fún wa ní àárọ̀ yìí èyí láti tọ̀ wá, láti wá képe ọ́, láti bá ọ sọ̀rọ̀. Ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, adé lónìí lórúkọ Jésù láti fẹ̀dùn ọkàn wa fúnwájú ìwọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ká wá, pé ìwọ Ọlọ́run yóò dá wa lóhùn, pé ká wá, pé ìwọ Ọlọ́run yóò ṣohun tuntun kan lónìí, pé ká wá, pé ìwọ Ọlọ́run yóò bùkún àwọn èèyàn tirẹ̀ láwọn tó bá gbà ọ́ gbọ́. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Gbogbo níta bá wí lónìí, lórúkọ Jésù, agbára rẹ yóò sọ̀kalẹ̀. Ìwọ èdè já, gbogbo agbára tí ò ń ṣe ti Jésù Kristi níbikíbi tí ẹnikẹ́ni bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Olúwa já ìdè, Olúwa tú ìdè, Olúwa nawọ́ agbára rẹ. Olúwa já ìdè, Olúwa tú ìdè, Olúwa nawọ́ agbára rẹ. Olúwa já ìdè, Olúwa tú ìdè, Olúwa nawọ́ agbára rẹ. Lónìí, jẹ́ ká yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó lè ṣe gbogbo nu gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ẹlẹ́rù nìyẹn, Ọlọ́run ìgbàlà ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé wa, fún ohun tí ó sì ṣe lónìí, tó sọ náà pé òun ó ṣe ohun tuntun nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi o. Mo dúpẹ́ fọwọ́ agbára rẹ, mo dúpẹ́ fọwọ́ ìbùkún rẹ, mo dúpẹ́ fọwọ́ ògo rẹ, mo dúpẹ́ fọwọ́ ẹwà rẹ. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe o. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà, mo dúpẹ́. Mo mú ọpẹ́ mi wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Ó yẹ ká lọ síwájú rẹ̀ pẹ̀lú ohun tọpẹ́, pẹ̀lú tóhun ìyìn nínú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó mà ṣeun. Jésù, ó ṣeun lórí ayé mi o. Ó ṣeun lórí ilé mi, ó ṣeun lórí gbogbo ọ̀nà mi gbogbo. Ọba tí ń bá mi ṣe, ọba tí ń bá mi gbé ẹrù mi láyé, ọba tí ò jẹ́ kẹ́rù kó wọ̀ ọ́, òní ń gbé, o ò mọ̀ pé ó ń bọ́ ọ gbé ni. Ọlọ́run ní ń bá èèyàn gbẹ́rù láyé. Olúwa, ń gbé fún ohun tó ń bá mi gbé ní gbogbo ọ̀nà mi. Ọba tó jẹ́ kí n mójú bọ ìwọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹ̀lé ohun tí ò tó kiri láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹ̀lé ohun tí ò tó. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti mọ akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run gbogbo, alágbára gíga, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun. Ọlọ́run ìgbàlà, mo gbé ọ̀gá. Jésù, bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo ní kó fọpẹ́ hàn, fẹ̀mí ìwúrí hàn. Jésù, ó máa ṣeun o. Jésù, ó máa ṣeun o. Jésù, ó máa ṣeun o. Lórí ilé mi, ó máa ṣeun. Lórí ọ̀nà mi, ó máa ṣeun. Lórí iṣẹ́ mi, ó máa ṣeun. Lórí ohun gbogbo òní mi gbogbo, ó máa ṣeun. Fún ohun tó ń ṣe lórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kí ni ó fi san oore fún ìwọ Ọlọ́run? Kí ni fi san oore tó ṣe nú ayé mi? Kí ni fi san oore tí ìdáwọ́lé rẹ? Kí ni fi san ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́? Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Màtátàtàlí pratali radaye. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́rù ni. Ọlọ́run ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi balẹ̀ dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ.
Ọ̀fẹ́ láti mọ Jésù, oore ọ̀fẹ́ láti mọ ojúbọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ń tẹ̀lé ohun tí ò tó. Jésù ò mọ̀ ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi, fún oore ọ̀fẹ́ ńlá tó fún ayé mi o. Ò wò mí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó fà mí mára, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, ó sọ mí dọmọ, ó sọ mí dọ̀tun, ó sọ mí dé ènìyàn láyé. Ẹni tí àbá tàtà fìlà tó pa láyé olótì o, ó sọ mí ta àjítanáwò. Jésù ò ṣeun o. Ó, mo dúpẹ́ o, mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Ayé mi balẹ̀ dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù fún wa lónìí. Ọlọ́run ó mà ṣeun o. Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga, èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn, èmi ó máa gbé ọ. Bàbá, èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga, èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn, èmi ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn, èmi yóò máa gbé. Bàbá, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn, èmi yóò máa gbé ọ ga. Mo ní dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Mo ní o dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun láyé, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó yóò sọ fún kó ṣeun láyé o, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, mo ṣe dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, mo dúpẹ́ fún ìyanu rẹ lórí ayé mi. Kí ní fi san oore Jésù tí ìwọ Ọlọ́run ò bá bá mi ṣe, báwo mo ṣe fẹ́ ṣe é? Tí Ọlọ́run ò bá bá ọ gbà ọ̀nà, báwo ló ṣe fẹ́ gbà á? Ó sọ lọ́rọ̀ rẹ̀ pé èmi ni àjíǹde àti ìyè. Ọba tó sọ ayé rẹ jí, tó sọ iṣẹ́ rẹ jí, tó sọ ọ̀nà rẹ jí. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu tó ń ṣe lórí ayé mi. Gbogbo ohun tó ṣe lónìí, ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó ṣe lórí mi o. Ọ̀pọ̀lọpọ̀ á lọ sùn, á jí, á rò pé nípa agbára wa ni. Kì í ṣe nípa agbára, kò ń ṣe nípa wa, bí kò ń ṣe agbára Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ, mo dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ, mo dúpẹ́ fún iṣẹ́ ẹwà rẹ, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi gbogbo.
Ọba tí ń bá mi ṣe, ọba tí ń dúró tì mí, ọba tí ń bá mi gbẹ́rù mi, ọba tí ò jẹ́ kójú tì mí, alágbára mi o. Jésù, ó mà ṣeun. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi àgbà, ó mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Níbikíbi tá a fẹ́ ká ṣe ọkàn wa pa síwájú Ọlọ́run. Ọlọ́run ṣetán ní ìgbàkígbà tí ẹ̀ wá tọ̀ Ọlọ́run wá láti bá wa pàdé. Ọlọ́run ṣetán ní ìgbàkígbà láti ṣe ohun tó fẹ́ fún ọ, gẹ́gẹ́ bí ohun tó bá béèrè, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ rẹ̀ àti gẹ́gẹ́ bí ohun tí òun fẹ́ fún ẹ nú ayé. Ẹ ká sọ fún Ọlọ́run tó bá gbogbo ẹ̀ṣẹ̀ tí ó dènà mi lónìí tí ò ní jẹ́ rí ọ, Ọlọ́run mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ lónìí ní orúkọ jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí ò ní jẹ́ kí Ọlọ́run gbóhùn mi. Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ mọ́nú àyà mi, Ọlọ́run ò ní gbọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, ó yá yá, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ó yá, sọ fún Ọlọ́run, Ọlọ́run, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ àbàwọ́n mi. Látàlí brado ziteri gaba mado brodo sí kẹtẹlẹ. Ó yá, gbàdúrà, gbàdúrà. Ó yá lónìí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì pé a ní olùfisùn. Ó ní a ní olùfisùn èyí tó ń lọ síwájú Ọlọ́run láti fẹjọ́ wa sùn ní gbogbo ìgbà. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa, pa olùfisùn ayé mi mọ́ lẹ́nu. Olúwa, pa lẹ́nu mọ́. Olúwa, pa olùfisùn mi lẹ́nu mọ́. Gbàtọ́ Ọlọ́run fẹ́ ṣe oore fún ọ, gbàtọ́ Ọlọ́run fẹ́ dá láre, á ní má dá láre o. Ẹ wo ìgbé ayé tí ń gbé, má dá láre o. Ẹ wo nǹkan tó ń ṣe. Olúwa, pa olùfisùn mọ́ nítorí tèmi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Látàlí bradozi kétèlè brada. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó pa olùfisùn mọ́ nítorí tiẹ̀. Olùfisùn, ẹ dákẹ́ jẹ́ o lórí ti ayé mi. Ó yẹ dákẹ́ lórí iṣẹ́ mi. Olùfisùn, ẹ dákẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ẹ dákẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó pa olùfisùn mọ́ lórí ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olùfisùn lónìí, ó yẹ dákẹ́ nítorí tèmi. Ó yẹ dákẹ́ nítorí ayé mi. Ẹ dákẹ́ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó pa olùfisùn mọ́. Ìwọ olùfisùn tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ olùfisùn tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwọ olùfisùn tó ń yọ ọ̀nà mi lẹ́nu, ní orúkọ Jésù. Gbogbo olùfisùn tó péré òótọ́ sí mi, pé ayé mi ò ní dàgbà ní, olùfisùn tó ní mi ní pọ̀ sí mi, ó yá, ó yá, ó yá, Ọlọ́run pa lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ó yá, pa lẹ́nu mọ́. Màsídà bàbá. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Olúwa, pa olùfisùn mọ́ nítorí tèmi. Olúwa, pa mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá, Bàbá, mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Bàbá, ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Mo ní Jésù ló ní wá o láyé. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Bàbá, ìwọ ló ní wá. Mo ní mi gbọ́ o. Bàbá, mo dé o. Ó yá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Mo ní Jésù ló ní wáṣẹ́, Ọlọ́run ìgbàlà ńlá. Bàbá, mo ti dé o. Ah! Ó yá, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sẹ́. Ìwọ ló ní wá. Ìgbọ́ lórúkọ Jésù. Bàbá, mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Jésù ló ní wáṣẹ́. Bàbá, mo dé o. Ó yá, lórúkọ Jésù, ilé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Kábíyèsí.
Ńlá ó yá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi ṣe, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá, jẹ́wọ́ agbára, ó tó gẹ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó ní jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára láyé mi, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Mo ní kó ṣí ọkàn rẹ payá. Ọlọ́run sọ pé ó lè ṣe gbogbo ní gbogbo. Ó sọ bẹ́ẹ̀ ni, ó lóun lè ṣe gbogbo. Ó yá, jẹ́wọ́ agbára rẹ, bàbá, agbára rẹ ò, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, Ọlọ́run ìyanu, wá jẹ́ mi gbọ́, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára láyé mi. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ mi gbọ́, sọ fún Ọlọ́run. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ó gbàdúrà, Ọlọ́run, mo dé lónìí o. Ohun tí ń da ayé mi láàmú, ohun tí ń ba ayé mi lẹ́rù, Olúwa, gbé kúrò lónìí ní orúkọ Jésù. Mo fẹ́ kí ìwọ Ọlọ́run kó jẹ́wọ́ agbára lórí ayé mi, lórí ọ̀nà mi gbogbo. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà, Ọlọ́run, jẹ́wọ́ agbára rẹ fún mi. Ó sọ pé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní ìjọ nǹkan ṣòro fún mi láti ṣe bí. Nínú ayé mi, jẹ́wọ́ agbára rẹ. Nínú ayé àwọn ọmọ mi, jẹ́wọ́ agbára rẹ. Lórí iṣẹ́ mi, jẹ́wọ́ agbára rẹ. Ní ọ̀nà mi gbogbo, jẹ́wọ́ agbára rẹ ní orúkọ Jésù. Olúwa, dìde pẹ̀lú agbára rẹ lónìí. Ó yá, lórúkọ Jésù, Olúwa, dínú agbára rẹ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ lórí ayé rẹ, kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ lórí iṣẹ́ rẹ. Gbogbo tí ń bà ọ́ lẹ́rù, gbogbo tí ń jẹ́ ọ láyà, gbogbo tí ń dààmú ayé mi o, ó yá, ó yá, ó yá. Háì màkàlì bá ṣáìdà làtáì màkọ́lì bá sọ́tò tòlì àdá wàháì màkàlì bá ṣáìdà. Ah, gbàdúrà, gbàdúrà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kéèyàn kan kó gbàdúrà. Ẹbọ tá a rú sí ìjọba òkùnkùn nítorí tèmi o, Olúwa, bẹbọ náà jẹ́. Ẹbọ tá a rú sí ìjọba òkùnkùn nítorí tèmi, ní orúkọ Jésù, ó yá, bàjẹ́ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àní ẹbọ tá a rú sí ìjọba òkùnkùn nítorí tèmi, ó yá, ó yá, ó yá, Ọlọ́run bàjẹ́ o, Ọlọ́run bàjẹ́. Ṣèbá ti fi ọ́ rúbọ ní Káfárì rèkátàlì bàṣáìrà kí n má bàa kú ló kú. Àti fi ọ́ rúbọ ní Káfárì kí n má bàa jìyà, ó jìyà. Àǹdàlàbà ṣáìdà. Ẹbọ tá a bá rú o nítorí ayé mi, nítorí ayé àwọn ọmọ mi o, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bẹ ẹbọ náà jẹ́. Ẹbọ tá a rú nítorí ayé rẹ sí ìjọba òkùnkùn, ẹbọ tá a rú nítorí ògo rẹ sí ìjọba òkùnkùn nítorí tèmi lónìí o, ó yá, bàjẹ́ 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 o, ní orúkọ Jésù. Àní ẹbọ tá a rú sí ìjọba òkùnkùn nítorí ayé àwọn ọmọ mi o, rakataliada rekataliaba, ó yá, ó yá, Ọlọ́run bàjẹ́ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà.
Kọ́lọ́run kó bẹ ẹbọ náà jẹ́. Olúwa yí dànù, ó yá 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 yí dànù ní orúkọ Jésù. Lètàlí brada màtótótótólia màtótótólia màsètètèya rototoli protolia. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá, kọ́lọ́run kó yí ẹbọ náà dànù. Olúwa yí dànù nítorí iṣẹ́ mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé a kò yí ọ ní pé ọ̀tá ó ń rúbọ, ọ̀tá ń rúbọ torí kó lè dààmú ayé rẹ̀, pé kó lè jẹ́ ìwọ ló ní gbà. Bálámù àti Bárákì, ó ní ìdí tán fi rúbọ o, láti fi àwọn ọmọ Ísírẹ́lì rè láyé ni. Ẹni tó rúbọ nítorí tèmi, ní orúkọ Jésù, ẹbọ tá a rú nítorí tèmi tí ń da ayé mi láàmú, ní orúkọ Jésù, tí ń dàrin àjò mi láàmú, èyí tí ò fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú, màtóbìrì dàdíàbà màlúbràdé, lórúkọ Jésù, ẹbọ náà ó yá dànù. Bàbá, Olúwa yí dànù, ẹ̀jẹ̀ Jésù yí dànù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà sọlọ́run. Gbogbo ẹbọ tí a rú nítorí tèmi, ní orúkọ Jésù, èyí tí ń da ayé mi láàmú, èyí tí ń dàrin àjò mi láàmú, ní orúkọ Jésù, èyí tí ń da iṣẹ́ mi láàmú, ó yá, ó yá, bàbá, yí dànù, ó yá yí dànù, ó yá yí dànù, ó yá yí dànù ní orúkọ Jésù. Yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Mo fẹ́ kéèyàn kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run mo ṣe gbọ́ ohun yẹn. Olúwa, ohun tó mú lé mi lọ́wọ́ jó tó mi jẹ láyé. Ọlọ́run, ohun tó mú lé mi lọ́wọ́, ní orúkọ Jésù, ohun tó fi fún mi, Olúwa, jẹ́ ó tó mi jẹun. Ohun tó mú lé mi lọ́wọ́, lórúkọ Jésù, jẹ́ ó tó fún mi. Ohun tó mú lé mi lọ́wọ́ lórúkọ Jésù láti fi ṣiṣẹ́ láyé, Olúwa, jẹ́ ó tó fún mi. Má jẹ́ ń tàdánù ní orúkọ Jésù, má jẹ́ ń ṣe lásán ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbà, àníṣe ohun tó múlé mi lọ́wọ́, bàbá, ó yá, jọ̀ọ́ tó fún mi láyé. Ohun tó múlé ayé mi lọ́wọ́ láti ṣe láyé, jọ̀ọ́ tó fún mi ní orúkọ Jésù. Màtó bradalia. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Iṣẹ́ tí Ọlọ́run múlé lọ́wọ́, ìrìn àjò tó rìn láyé, ní orúkọ Jésù, kó mú èso wá fún ọ. Ó yá, ó yá, ní orúkọ Jésù, kó mú èso wá fún mi ní orúkọ Jésù, kó mú èso fún ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, kó mú èso fún ayé rẹ lónìí. Ohun tí Ọlọ́run múlẹ̀ lọ́wọ́ ní orúkọ Jésù láti ṣe, ní orúkọ Jésù, ó yá, jọ̀ọ́ tó fún mi. Ọgbọ́n àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, ìbùkún rẹ mò ń fẹ́ láyé. Olúwa, fi ìbùkún fún mi lónìí. Mo máa ń sọ, mo ní ohun tí ò bá ní ìbùkún kò lè dàgbà láyé, kò sí bó ṣe lè ṣe é. Ohun tí Ọlọ́run ò bá bùkún kò lè dàgbà. Ohun tí ìbùkún Ọlọ́run ò bá wọnú rẹ̀ lọ kò ní ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn o. Kò sí bó ṣe lè ṣe. Ó yá, ó yá, Ọlọ́run, ìbùkún Ọlọ́run, Ọlọ́run, dà bùkún rẹ lu ayé mi. Olúwa, dà bùkún rẹ lu iṣẹ́ mi lọ́wọ́. Olúwa, dà ìbùkún rẹ lu ìrìn àjò mi. Ohun tó mú lé mi lọ́wọ́ yóò dàgbà kó lè so. Ọ̀bọ̀ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, la pratalia mazutoto ragaba. Olúwa, fi ìbùkún rẹ fún ayé mi. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Andalabo sataria. Ó yá, ó yá, gbàdúrà, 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 bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ò bá gbá orí rẹ mú kó sọ fún Jésù, ẹrù wo táyé gbèlú mi, Olúwa, sọ mí lónìí. Olúwa, sọ ẹrù wúwo ayé mi kalẹ̀, ohun tó mọ́rùn wọ̀ ọ́ lónìí, Olúwa, sọ ọ́. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run, ẹrù wo tí ayé gbélé ayé mi lórí, ẹrù wo lórúkọ Jésù tí ò jẹ́ kí n bá ẹgbẹ́ mi láyé. Háì kàlíàbà ṣáìdà. Ẹrù wo lórúkọ Jésù tí ò jẹ́ kí n bá ẹgbẹ́ mi. Háì, ẹrù wo tí ò fẹ́ kí n ju ẹgbẹ́ lọ, ẹrù wo tí ò fẹ́ kí n débẹ̀ láyé táyé gbèrú mi. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run, sọ mí o. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó sọ ẹrù wo mi kalẹ̀ ni, àìní ó sọ kalẹ̀ nú ayé mi.
Àìríṣẹ́, àrọ́nà àbáyọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó sọ ẹ̀wù rẹ̀ kalẹ̀. Ó dán kí ẹ̀rù rẹ̀ kó kúrò lórí rẹ̀ lónìí. Ó yá, ó yá, Ọlọ́run, ní orúkọ Jésù, ó sọ mí nẹ̀, ó sọ mí nẹ̀, ó sọ mí nẹ̀ ní orúkọ Jésù. Mazuta tali bragada masototototoriaba malibragade mazeketeliba. Ó sọ ẹ̀rù wúwo mi kalẹ̀ ní mazitetetele mazutototolia masototolia mazototo. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo níyàwó agbára rẹ sórí iṣẹ́ mi, ọwọ́ agbára rẹ sórí ilé mi, nawọ́ agbára rẹ sórí ayé mi. Bàbá, jẹ́ kí ènìyàn mọ̀ kó ṣe mí lò. Bàbá, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi, nawọ́ agbára rẹ sórí ilé mi, nawọ́ agbára rẹ sórí ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore ààrẹ sórí ilé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní kò wí bàtínú mẹ́wùsí. Ó sọ pé, Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún mi. Ó mo ní Jésù, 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 ṣàánú fún mi láyé. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, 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 gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó sọ fún Jésù, Ọlọ́run, má jẹ́ tèmi gbé láyé, má jẹ́ ń bó níṣẹ́ ṣe. Ọlọ́run, má jẹ́ tèmi gbé láyé, má tẹ́ tèmi sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ní ń wá tí ò rí o. Ó sọ fún Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, má jẹ́ tèmi gbé, má jẹ́ tèmi sọnù. Sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, má jẹ́ tèmi gbé, má jẹ́ tèmi sọnù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, ṣe tèmi láṣẹ pé. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, bá mi ṣe tèmi. Olúwa, ṣe tèmi láṣẹ pé. Olúwa, ṣe tèmi láṣeyọrí. Olúwa, ṣe tèmi láṣẹ tán. Ó yẹ ó ṣe láṣẹ tán ni. Ó dá sí ọ̀rọ̀ mi ni. Ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Ratali àdàbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà àkókò wa lónìí torí ohun tó ń wà wájú wa láti ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kó o sọ fún Ọlọ́run, ohun bíi táyé sọ pé mi ì ní dé, Olúwa, mú mi jù bẹ́ẹ̀ lọ. Ohun táyé sọ pé mi ì ní ní, Olúwa, mú lé mi lọ́wọ́. Ohun táyé, ibi tí ayé sọ pé mi ì ní dé, ó yá, mú mi jù bẹ́ẹ̀ lọ, bàbá. Ó yá, ìyẹn ogun ọ̀run ò, ẹ tì mí síwájú. Lè prata librado sakaleba. Ó yá yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ fà mí lọ́wọ́ sókè. Ìjákulẹ̀ ènìyàn, ìjákulẹ̀ ayé, má jẹ́ ó ṣẹlẹ̀ mọ́.
Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ibi táyé mi ní dé, ó yá, ó yá, mú mi jù bẹ́ẹ̀ lọ, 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 mú mi jù bẹ́ẹ̀ lọ. Ohun táyé mi ní dà, ní orúkọ Jésù, Olúwa mú mi dà. Ohun táyé mi ní ní, Olúwa mú mi ní. Ó yá, gbàdúrà. Ó dídá kó ju bẹ́ẹ̀ lọ lónìí. Ó dọ̀ lóru táyé sọ pé ò ní ní, ní orúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí gbà kí ọ̀gbun ogun ọ̀run kó múlé ẹ lọ́wọ́. Ó yá, kó múlé ẹ lọ́wọ́, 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 kó múlé ẹ lọ́wọ́. Kó ju bẹ̀ lọ láyé, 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 kó ju bẹ̀ lọ láyé. Ó yá, ó yá, kọ́lọ́run kó mú ọ ju bẹ̀ lọ. Ohun tán ni òní ní, ó yá, bẹ̀ sí ní. Ohun tán ni òní dà, ó yá, kó dà. Kọ́lọ́run kó gbàkóso ayé rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, àníṣe orí mi yìí ó fà lọ́wọ́ sókè, ó fà sókè ni. Olúwa, mú mi gbọ́wọ́ bí ọwọ́ ṣe ń yọjọ́ orí lọ láyé. Olúwa, mú mi yọjọ́ tá mi lọ. Gbogbo lọ́wọ́ yọjọ́ orí, tó bá nawọ́ rẹ sókè báyìí, ó ju orí rẹ lọ. Gbogbo lọ́wọ́ yọjọ́ orí lọ o. Ó yá, mú mi yọjọ́ tá mi lọ. Màsí tètè rí kàtà librado dàbà màtó tòtòtò libado de rakata. Ó yá, ó yá, lórúkọ Jésù, kọ́ kàtàlì, Ọlọ́run mi yọjọ́ tá mi lọ. Gbogbo ọ̀rọ̀ yọjọ́ orí lórúkọ Jésù. Mẹ́sì tètè lẹ́à. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní a ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Mo ní a máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá rẹ ò ní jẹ lọ. Ọ̀tá rẹ ò ní jẹ lọ sẹ́ẹ̀. Mo ní a ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Bàbá, a ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Láyé o, a ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ó di dandan sẹ́. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ó gbàdúrà, ìró ayọ̀ tó dún nínú ilé mi o. Ìró ayọ̀ tó dún lórí iṣẹ́ mi o. Ìró ayọ̀ tó dún lórí ayé àwọn ọmọ mi o. Olúwa, ṣàṣepé yìí kíákíá. Agbára rẹ kó ṣàṣetán yìí. Ká gbọ́ nínú ọdún yìí. Ọlọ́run, gbàdúrà, nínú ọdún yìí ni a ó gbọ́ sẹ́. Ìró ayọ̀ ní gbogbo ọ̀nà rẹ gbogbo nínú ọdún yìí ká gbọ́. Lórí ọ̀nà mi gbogbo yẹ ẹgbọ́n ìró ayọ̀ tó dùn. Láwùjọ olódodo ní ìró ayọ̀ ní a máa gbọ́ láwùjọ olódodo. Ó dandan káyé kó gbọ́ o. Ó dandan káyé kó gbọ́ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, mú mi dàgbà ní ohun rere. Olúwa, mú mi dàgbà ní ohun rere, mú mi dàgbà ní ohun rere. Sọ fún Jésù kó mú ọ dàgbà ní ohun rere. Olúwa, mú mi dàgbà ní ohun rere. Olúwa, mú mi dàgbà ní ohun rere. Olúwa, mú mi dàgbà ní ohun rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà àkókò wa torí a ní ohun tá a fẹ́ ṣe lónìí, ṣùgbọ́n mo fẹ́ kó mú omi ẹ, mo ní kó fẹ́ gbé omi ẹ sókè. Sọ fún Ọlọ́run, omi tí mo gbé dání yìí, màá gbàdúrà sómi méjì. Ìkíní, omi ìkíní tá a máa ń gbàdúrà nígbà tá a bá ń ṣe àkókò tá a bá ń gbàdúrà yìí.
Ìkejì, fún àwọn tó ń ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti jẹ́ ẹni ìbùkún fún iṣẹ́ Ọlọ́run. Màá gbàdúrà sómi ẹ. Ọlọ́run yóò gbẹ́ kànga ẹ̀gbọ́n gbẹ sínú ayé rẹ tí ó máa bù ní gbogbo ìgbà tí ò ní gbẹ. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, lórúkọ Jésù, a na omi sókè síwájú ìwọ Jésù. Àwọn èèyàn gbé pẹ̀lú ìgbàgbọ́ pé ìwọ alágbára ni ọ́. Ìwọ omi, lórúkọ Jésù, ṣe ìwòsàn. Ìwọ omi, ṣe ìmúláradá. Ìwọ omi, ṣe ìtúsílẹ̀. Ìwọ omi, mú ìdáǹdè wá ní orúkọ Jésù. Ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Omi kejì ni àwọn tó ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run iṣẹ́ rẹ̀ ó ní kí n gbàdúrà sómi yìí fún àwọn èèyàn yìí pé ìwọ Ọlọ́run yóò bùkún ọ̀nà gbogbo wọn, ó bùkún ayé wọn. Ọlọ́run, mo gbàdúrà, ìbùkún Ọlọ́run kó wọnú iṣẹ́ wọn lọ, ìbùkún Ọlọ́run kó wọnú ayé wọn lọ. Mo bè fún ìbùkún yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ohun tó rán mi mo sọ yìí ní orúkọ Jésù. Ó yá, ìbùkún Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ayi makaili bá sáyé bá kórè bá síra kàdà. Ó yá, dìde Ọlọ́run, ṣe ìyanu ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Omi tó bá fomi ẹ̀ kàn mí tó bá wọ́n mi yẹn sí ní orúkọ Jésù, gbogbo tó ti gbẹ yóò di ohun eléso. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Arábìnrin kan wà nínú àdúrà yìí, mo fẹ́ gbàdúrà fún bọ́ọ̀lì kùn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ìwọ ló ń ṣí inú ènìyàn o. Ìwọ ló máa ń ṣí inú ènìyàn, ìwọ ló mú yàn rí ọmọ bí láyé. Mo gbàdúrà, mo ronú agbára ìpè Ọlọ́run alààyè torí arábìnrin yìí lónìí ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣí ọ nínú àkókò títí Olódùmarè lórúkọ Jésù. Ó yá, ṣí arábìnrin yìí nù. Gbogbo agbára dín lọ́wọ́ ènìyàn tí ń di ọlọ́wọ́ tó ní kò ní ṣeé ṣe láyé o, ó yá, palẹ̀ wọn mọ́. Ai makaili basaida, ó yá, palẹ̀ wọn mọ́. Ó yá bàbá, palẹ̀ wọn mọ́. Màtírì kètèlì àdá. Ọ̀rọ̀ ẹ sọ pé kò sí ẹnìkankan tí ó yàgàn nínú ilé rẹ ní orúkọ Jésù. Àgàn dópin, èso bẹ̀rẹ̀ kídàkúdà ìdà kàtàlíàdà. Ó yá, ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kò fi tiẹ̀ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo èèyàn yìí nígbà gbà Ọlọ́run torí pé ó wá lónìí, kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Olódùmarè. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Níbo tí ó fẹ́ kí Ọlọ́run kó lọ fún ọ? Kí ló fẹ́ kí Ọlọ́run kó dá sí fún ọ? Ó yá, béèrè. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ rèé. Ó yá bàbá, gbaṣẹ́ ṣe o nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, gbaṣẹ́ ṣe. Ó yá, ṣe iṣẹ́ agbára. Ó yá, ṣe iṣẹ́ ògo, ṣiṣẹ́ ìyanu lórúkọ Jésù. Onígbà táwọn tó tọ̀ wá nígbà ayé rẹ, ó ní onírúurú àìsàn wọn, ó ní ṣùgbọ́n ó fayọ̀ lọ́lẹ̀. Ó dà kí àwọn èèyàn yìí kó fayọ̀ lọ. Ó dà kí ayọ̀ kó wọnú ayé wọn lọ. Wọ́n màkàlíà, àlejò tí ń bẹnu lé rẹ pàdídà kàlíàdà lè pàtàlìbà kó tòtòdà tí ṣiṣẹ́ dàrú, ó yá, kúrò ń bẹ̀ lónìí. Lídà kùràkàtà lè bràdà lè bràgàdà. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ lé wọn jáde o. Màlí bràgàdà, ó yẹ lé wọn jáde, ó yẹ lé wọn jáde. Oníṣẹ́ kó gbaṣẹ́ ṣe látàlí àbá. Gbogbo yẹn tó yẹ kó wọ́n mú ọ̀rẹ́ rẹ dání, ó yá, kán bẹ̀rẹ̀ síbi nára wọn. Ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, ó ní wọ́n sì jẹran ara wọn. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Tabali gbogbo yẹn sọ pé òun mú ọ̀rẹ́ rẹ lọ́wọ́ tí wọ́n ó fi na ayé rẹ lónìí, ó yá, kán bẹ̀rẹ̀ sí nara wọn. Ó yá, kán nara wọn. Ó yá, kán nara wọn, kó na wọn. Orí ọ̀fẹ́ tó fún ìwọ, ó yá, kó o lọ sí rere. Ó yá, lọ tẹ̀síwájú. Ó yá, lọ gbalẹ̀ náà ní orúkọ Jésù. Àní kọ́ ọlọ́gun mọ́. Rìkàtàlíàbà màsítẹ̀dìbà màtótòlìà òní di ìkógun màkúràkàtà màlíbragàdà. Ó yá, Ọlọ́run kó dìde fún wa, Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún wa. Ó yá, lórúkọ Jésù, lórílẹ̀‐èdè yìí, olóòmọ bó ṣe gbà ọ̀nà àbáyọ o. Mẹtìdà kírèbàkàdà màwúrà kàtàlíàbà lèprakàtà. Ó yá, ó yá, Ọlọ́run là. Ó yá, Ọlọ́run là. Ó yá, Ọlọ́run là. Ó yá, Ọlọ́run ah màkúlà nínú oṣù November lídà ìndèrèbà dídà bá ṣáìdà kúndèlébò. Ó yá, ó yá, kọ́lọ́run kó dìde ìyanu, kọ́lọ́run kó jọ lójú, jọ lójú, jọ lójú, jọ lójú, bàbá, jọ lójú, bàbá, jọ lójú. Ó yá, ṣe ìyanu ńlá. Ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó lè yà wá lẹ́nu lónìí pé a ti tẹ parí. Bẹ́ẹ̀ ni, torí alóhun tó ń bẹ níwájú wa ni. Ṣùgbọ́n náà, ọ̀sẹ̀ tí ń bọ̀, gẹ́gẹ́ bí aago 9 a ó bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí aago 9 every Saturday And second Saturday we have a special prayer, which is Àkókò Ayọ̀ Mi. So mo fẹ́ ká fi sọ́kàn ẹ ò so Ọlọ́run á ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ohun tá a ti ní ìgbàgbọ́ ilé ìta gbà yẹn, ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́, yóò sì ṣèyanu ayé rẹ̀. So mo fẹ́ ká sọ fún àwọn èèyàn gbogbo yẹn tí wà lórí Facebook yẹn, ẹ jẹ́ ká share ẹ ní. Tell others, preach the gospel. That's how you do it. You don't hold it to yourself. Ẹ jẹ́ ká sọ fún gbogbo ènìyàn ní bẹ̀ẹ̀ sí share, sọ fún àwọn èèyàn. Má wà ń bẹ́ẹ̀ nìkan, sọ nípa àdúrà yìí. Ohun tó máa mú ayé èèyàn dáa ní àdúrà láyé láti bá Ọlọ́run ọ̀run sọ̀rọ̀. Mo wá gbàdúrà ní orúkọ Jésù, gbogbo ìgbà tó bá wá Ọlọ́run, ó rí, ó rí inú ayé rẹ̀, ó rí inú iṣẹ́ rẹ̀. Andalabo sata látàtàtàlíà màdìbàkàtàyà. Ìpinnu tá a fẹ́ pín nítorí tiẹ̀ lónìí, ní orúkọ Jésù, shall be for you. Ní orúkọ, yóò jẹ́ àánú fún ọ, yóò jẹ́ ohun ògo fún ọ. Ẹni tá a ti gbé fáìlì rẹ̀ yìí, èyí tá a fẹ́ ṣe, a fẹ́ pinnu lórí rẹ̀, ó yá, ó yá, ó yá, kí Ọlọ́run lórúkọ Jésù kó jẹ́ fi ohun ògo. Ando lababo andi lababa ayi makai sáyidaba káyidaba. Ó yá, ó yá, ní orúkọ Jésù, kó jẹ́ ohun ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. A lè download Àkókò Ayọ̀ Mi, Àkókò Ayọ̀ Mi, 24 hours prayer in Yorùbá and Showers of Blessing in English. Showers of Blessing, 24 hours prayer. The Lord will help us. Ọlọ́run á ràn á lọ́wọ́. Ìbùkún Ọlọ́run yóò jẹ́ tiwa. So ọ̀sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ bí aago 9, Ọlọ́run ń dúró dè ọ́. Mo sọ pé Ọlọ́run ó ṣe àánú ayé ẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ní orúkọ Jésù, bókè ń lọ, gbogbo ọ̀nà kó tẹríba fún ọ. Ah, lórúkọ Jésù, mo ní kó tẹríba fún ọ. Ohun tó ń wá, kó tẹríba fún ọ, kó lé ọba, kó rí ọ. Ní orúkọ Jésù, ire ò ní sápamọ́ fún ọ mọ́. Ní orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀. Ohun tó wí láyé lórúkọ Jésù níwájú Ọlọ́run, kọ́lọ́run kó gbọ́, ọ̀run kó ṣí fún ọ. Háì màkàìlì bàṣáìdà, ọ̀run kó ṣí fún ọ. Àǹdàlà bàbá màtáìlì àbá, kọ́lọ́run kó fi omi rin ọ, kó dàgbà, kó pọ̀ sí, kó daláyọ̀. Ìndàlẹ̀ àbá, arábìnrin tó ń gbàdúrà fún ọkọ rẹ̀, librada kàtàlíà, àdúrà rẹ̀ ti gbà. Lí la àlìbà sáìdà kórè bà sáìdà wà ìlìbà káìlìbà sáìdà. Ogun ìránṣẹ́ lètẹ́lì bàkàlíà, ègún àtẹ̀pẹ́ sọnù lebrando sídìrìkìtì, ìyanu bújáde. Àǹdàlàbà màtàtà, ẹjẹ́ ní ìyẹn jẹ́ ní ọpẹ́ o. Màírìbà òràbà sáìdà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ó dọ̀sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ bí aago 9.